Hello, viewers. We want to thank God for another opportunity, another beautiful day. Oh, that song came into my heart. Who is wonderful is Jesus. Who is marvelous is Jesus. Who is the King of Kings? Jesus. We thank God for this new beginning. May his name be praised in the name of Jesus.
Amen.
This is coming to you from Family Outreach Ministry and Foundation. We hope you are blessed from all that you are hearing. If you do hear and you are not making good use of it, it is useless. The Bible tells us, it said, for you to listen and not to do, you are not doing yourself any good. So please, dear brothers and sisters, men, gentlemen and women, as you listen to this program every week, please take your time to be doer of what you hear us speak. We are not preaching from, but from the scriptures, so that you can be blessed by it. Please call your friends, your husband, your spouse, call everyone, your children to come and listen. It's good for every one of us so that we can unite to receive our blessings this year. May the Lord bless you.
Amen.
As we pray.
Our Lord and our God, we return our glory back unto you. We thank you for the privilege to be alive, and we give you that of all glory, all honor, all adoration for saving our soul, for the work of our redemption. We return all the glory. Thank you because you are better than the best and you are greater than the greatest. We say, Lord, our God, we are here again at the moment of truth, ready to receive of you. Father, we pray today that you will send your word, and the word that you will send today will heal us from all our diseases, and we command deliverance even into our lives in the mighty name of Jesus.
Amen.
As we are doing this, Father, we will not only be the hearer of the word, but the grace will come upon us, O God, that we will be the doer of the word as we be sending it to us. Lord, help us to be the doer in Jesus' name.
Amen.
And at the end of the day, we shall have testimony, great success, and your name alone will be glorified.
Amen. Amen. Amen.
In Jesus' mighty name, I pray.
Amen. You are blessed.
Ẹni ìbùkún Ọlọ́run ni yín.
The Lord will favor you this year.
Ọlọ́run wa yóò ṣojú rere sí yín nínú ọdún yìí.
He will be with you this year.
Yóò wà pẹ̀lú yín nínú ọdún yìí.
His face will shine upon your path this year.
Ojú rẹ̀ yóò mọ́lẹ̀ sí yín lára nínú ọdún náà.
Oh, you will not be the same.
Ẹ ò ní rí bákan náà.
As you hear this word, you will act, and the blessedness of the cross shall come upon you.
Bí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ fi sí ìṣe. Àti wípé ìbùkún tí orí igi àgbélébù yóò jẹ́ ìpín yín.
Oh, the death of Jesus Christ will not go in vain in your life.
Àní ikú Jésù kò ní lọ lásán lórí yín ní orúkọ Jésù Kristi.
In the mighty name of Jesus. You are welcome once more.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Have you called everyone?
Ẹ á ti pa àwọn ọ̀rẹ́ yín bí?
Because it will be useful for both of us.
Torí pé ọ̀rọ̀ yìí máa ṣe gbogbo wa ní rere o.
As we are talking to you, we are talking to ourselves.
Bí a ti ń bá yín sọ̀rọ̀, à ń bá ara wa náà sọ̀rọ̀.
Don't think we are just talking to you
Má rò pé ẹ̀yin nìkan la kàn bá sọ̀rọ̀ o.
alone. We are talking to ourselves.
Ẹ̀yin nìkan kọ́ o. Ọ̀rọ̀ náà ń bá wa pẹ̀lú wí o.
The Lord will help us in Jesus' name.
Olúwa yóò ràn gbogbo wa lọ́wọ́ ní orúkọ Jésù Kristi.
Yeah, the Bible portion we are going to use for today,
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a ó lò fún ti ọjọ́ tòní.
we will get there, I will tell you.
A ó débẹ̀, a ó sì sọ fún yín.
Can you remember what we said last week?
Ǹjẹ́ a lè rántí ohun tí a sọ lọ́sẹ̀ tó kọjá bí?
Do you remember?
Ṣé ẹ lè rántí?
As you remember, the Lord will bless you.
Bí ẹ ti ń rántí, Olúwa yóò bùkún fún yín.
We do not want you to be hearers alone.
A ò fẹ́ kẹ́kọ̀ọ́ máa jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ náà nìkan.
The portion we used last week
Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a lò lọ́sẹ̀ tó kọjá, òun ló wà nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11.
is Jeremiah chapter 29, verse 11. And we read it to you.
Òun la ó kà padà fún yín.
For God says, "I know the thought I have towards you."
Ọlọ́run wí pé èmi mọ èrò tí èmi ní sí yín.
Another version says, "I know the plan that I have for you."
Àgbékalẹ̀ Bíbélì mi sọ wípé èmi mọ ètò tí èmi ní fún yín.
God has a plan for you and me.
Ọlọ́run ní ètò fáyé yín àtayé àwa náà.
He says, "Declare the Lord,
Ó ní òun ni Olúwa wí.
plan to prosper,
Ó ní kí a kọ́ bí a ti ṣe rere,
to prosper me,
láti ṣe mí ní rere, láti ṣe ọ́ ní rere,
to prosper you, and not to harm you."
kì í ṣe láti ṣe ọ́ ní ibi.
When God is talking to some people,
Nígbà tọ́lọ́run bá ń bá àwọn mìíràn sọ̀rọ̀,
they think what he's saying is not right.
wọ́n á máa wò pé tọ́lọ́run sọ yìí kò dáa tó.
They want to do their own.
Wọ́n á fẹ́ ṣe tinú ara wọn.
The thought of God or his plan is not to harm us.
Èrò Ọlọ́run tàbí ètò rẹ̀ kì í ṣe láti ṣe wá ní ibi rárá o.
Please, my listener, it's not to harm you, but to prosper you.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olùgbọ́ mi, kì í ṣe láti ṣe ọ́ ní ibi, ṣùgbọ́n láti ṣe rere nínú ayé rẹ.
Plan to give you hope and a beautiful future.
Láti fún ọ ní ìrètí àtọjọ́ iwájú tó dára.
If you were not opportune to listen last week,
Tẹ́ ẹ̀ bá láǹfààní láti gbọ́ wa lọ́sẹ̀ tó kọjá, a kàn ń ṣe àkópọ̀ gbogbo tá a ti sọ.
I am just summarizing. Please go on YouTube.
Ẹ jọ̀ọ́ ẹ lọ sórí YouTube yín.
This is the third edition
Ẹ̀kẹta rèé nínú ọdún yìí
on this new topic.
lórí àkòrí kan náà tí à ń yẹ̀wò yìí.
God is trying to give us a new beginning
Ọlọ́run múra tán láti fún wa ní ìbẹ̀rẹ̀ ọ̀tun.
and is telling us his mind, what he wants us to do.
Ó sì ń fi ọkàn rẹ̀ hàn sí wọn, ó ń sọ ohun tó fẹ́ kí a ṣe.
If a game is played according to the rules of the game, you will make it.
Ẹ̀yin náà mọ̀, bá a bá gbé ohun ìṣeré kan kalẹ̀, bá a bá ti ṣe tá a ti ta lọ́nà tó yẹ ká gbà bó ṣe yẹ fún eré yẹn, à ṣàṣeyọrí inú rẹ̀.
The thought of peace.
Èrò àlàáfíà.
Note that.
Ẹ kíyèsí èyí.
And not of evil.
Tí kìí ṣe ti fún ibi.
I gave an example last week.
A fún wa lápẹẹrẹ kan lọ́sẹ̀ tó kọjá.
Please go and listen to it.
Ẹ jọ̀ọ́ ẹ lọ wò ó ní ẹ lọ gbọ́ lórí YouTube.
You will surely be blessed.
Ẹ ó sì di ẹni ìbùkún bẹ́ẹ̀ tí ń gbọ́.
We'll be back after this time.
A ó padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Dar, my cousin just changed schools.
Oh, to which school?
Interguide Academy. See, well look, they have science lab, and music room, and so much more.
The students will be so happy here.
The teachers in Interguide Academy are very caring and friendly too.
Interguide Academy is a prestigious school that takes care of the well-being of a student's academic life. And at Interguide Academy, every child is more than a student. They are a future star in making. Enroll today and let your child shine with purpose, passion, pride, and give your child a better future.
In Interguide Academy, we have the best facilities a school can offer.
A well-polished library where students can easily use any time to help themselves in their studies.
And a science lab where all experiments are conducted.
With a home economics lab where various food are tested and made. There's many more facilities and labs we have yet to show in Interguide Academy.
Contact us now.
You are welcome back.
Ẹ mà káàbọ̀ o.
What are you trying to say before the break?
Kí lohun tí à ń gbìyànjú láti sọ ká tó dánu dúró?
We are saying God's plan for you is good.
À ń sọ pé èrò tí Ọlọ́run ní fún ayé rẹ, èrò rere ni o.
If you can trust Him.
Tó bá lè gbẹ́kẹ̀lé e.
And that's why we are He's taking us to another portion.
Ìdí rèé tá a fi ń lọ sí ẹsẹ̀ Bíbélì mìíràn.
Romans 15, verse 13.
À ń lọ sínú ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13.
Please remember
Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ rántí
that the spirit gives life, the flesh profited nothing.
pé ẹ̀mí ló ń sọ ní di ààyè o, ẹran ara kò ní èrè kankan.
Flesh profited nothing.
Ẹran ara kò ní èrè kankan.
Please work on flesh this year
Torí náà, ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí gbogbo ohun tá à ń pè ní iṣẹ́ ara
so that the spirit can give you and I that leading, that life that is needful.
kí ẹ̀mí kó ba lè fún wa ní ìyè tá a nílò, kó lè tọ́ wa sọ́nà.
I am going to read Romans 15:13.
Róòmù orí 15 ẹsẹ̀ 13.
What does it say?
Kí ló wí?
May the God of hope fill you with all joy
Ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ kún yín
and peace as you, I trust in him,
kí ó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín ní ìgbà gbogbo,
so that you may overflow with hope
kí ẹ̀yin kí ó lè pọ̀ ní ìrètí
by the power of the Holy Spirit.
nípa agbára Ẹ̀mí Mímọ́.
I love this portion,
A fẹ́ràn ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí, pàápàá àgbékalẹ̀ yìí.
this translation. May the God of hope,
Jẹ́ kí Ọlọ́run ìrètí,
if you can only hope in God this year,
tó bá kàn lè ní ìrètí nínú Ọlọ́run yẹn nínú ọdún yìí, tó bá kàn lè fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run yìí,
if you can only trust in Him, He said, may the God of hope
ó ní jẹ́ kí Ọlọ́run ìrètí
fill you with all joy and peace.
kí ó fi gbogbo ayọ̀ òun àlàáfíà kún yín.
God wants to fill us with joy and peace
Ọlọ́run fẹ́ fi ayọ̀ òun àlàáfíà, ó fẹ́ fi kún wa nínú ọdún yìí torí Ọlọ́run ìrètí ni.
because He's the God of hope. I don't know what you are hoping for this year.
Èmi ò mọ̀ èyí tẹ́ ẹ̀ ń retí fún nínú ọdún yìí.
I do not know what your mind is expecting, your spirit is expecting from the King of Glory.
Àmọ́ eléyìí tí ẹ̀ ń dàníyàn, tọkàn yín ń dàníyàn láti ọ̀dọ̀ Ọlọ́run ògo wá.
Because He's the God of hope
Nítorí pé ó jẹ́ Ọlọ́run ìrètí
that will give you joy and peace.
tó máa fún ọ ní ayọ̀ òun àlàáfíà.
A lot of hope do not have joy.
Ọ̀pọ̀ ilé ni ò ní ayọ̀.
A lot of hope do not have peace because they do not hope in the Lord.
Ọ̀pọ̀ ilé ni ò ní àlàáfíà torí pé wọn ò ní ìrètí nínú Ọlọ́run.
Why is it like that?
Kí ni ó fi rí bẹ́ẹ̀?
They have no hope in the Lord.
Torí wọn ò ní ìrètí nínú Ọlọ́run.
And not just hoping in God alone.
Kì í ṣe pé nínú Ọlọ́run nìkan.
They do not trust in the Lord.
Wọn ò gbẹ́kẹ̀ wọn lé Ọlọ́run yìí rárá.
They do not trust Him that He can help them.
Wọn ò gbẹ́kẹ̀lé e pé ó lè ràn wọ́n lọ́wọ́.
They think they can use their own human wisdom
Wọ́n rò pé àwọn lè lo ọgbọ́n orí ara wọn bí ẹ̀dá ènìyàn
to do whatever they want to do.
láti ṣe ohunkóhun tó bá wù wọ́n láti ṣe.
Your human wisdom cannot help you.
Ọgbọ́n ènìyàn kò sì lè ràn ọ́ lọ́wọ́ púpọ̀.
That is why I started with that verse, John 6, chapter 6, verse 63.
Ìyẹn la fi bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Jòhánù orí 6 ẹsẹ̀ 63 yẹn.
That the Spirit gives life,
Pé ẹ̀mí ló ń fúnni ní ìyè.
the flesh profited nothing.
Ẹran ara kò ní èrè kankan.
The Bible says the word that I say, Jesus is the one talking there.
Jésù ló ń sọ̀rọ̀ níbẹ̀, ó ní ọ̀rọ̀ tí mò ń bá yín sọ yìí,
They are spirit and life.
ó ní ẹ̀mí àti ìyè ni wọ́n.
So, dear listener, listen to this word.
Torí náà, ẹ̀yin olùgbọ́ wa, ẹ tẹ́tí sáwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Please use this word.
Ẹ jẹ́ ẹ ṣe àmúlò wọn.
The word will give you life,
Ọ̀rọ̀ á fún ọ ní ìyè.
will give me life.
Á fún mi ní ìyè.
That is what we have brought for you this year.
Ohun tá a mú wá fún yín lọ́dún yìí rèé.
Because God wants to give you life.
Torí Ọlọ́run fẹ́ fún ọ ní ìyè.
He wants to give me life.
Ó fẹ́ fún mi ní ìyè.
He wants us to abound in His peace.
Ó fẹ́ ká pọ̀ nínú àlàáfíà rẹ̀.
He wants us to abound in His joy.
Ó fẹ́ ká pọ̀ nínú ayọ̀.
He wants us to prosper in them.
Ó fẹ́ ká ṣe rere nínú rẹ̀.
One thing is to abound in joy and peace.
Ohun kan ni láti pọ̀ nínú ayọ̀ àti àlàáfíà.
Another thing is to Enjoy that peace and joy.
Ohun mìíràn tó wà ní ká wá gbádùn ayọ̀ àti àlàáfíà yìí.
He wants you to enjoy it.
Ó ń fẹ́ ká pọ̀ sí i ká sì gbádùn rẹ̀ pẹ̀lú.
He wants you to enjoy it.
Ó ń fẹ́ ká gbádùn rẹ̀ pẹ̀lú.
He wants me to enjoy it.
Ó ń fẹ́ kémi pẹ̀lú gbádùn rẹ̀.
So please, listener,
Torí náà, ẹ jẹ́ ẹ̀yin olùgbọ́, ẹ ní ìrètí nínú Ọlọ́run.
hope in the Lord. Hope in the Lord.
Ẹ ní ìrètí yín nínú Ọlọ́run.
Please hope in the Lord.
Ẹ jọ̀ọ́, ẹ fi ìrètí yín sínú Ọlọ́run.
As you hope in the Lord, He will fill your heart with joy.
Bí ẹ ti ní ìrètí nínú Ọlọ́run yìí, á fi ayọ̀ kún ọkàn yín.
The sadness you have been feeling in your home in past year,
Ìbànújẹ́ tẹ́ ẹ ti ń bá pàdé nínú ẹbí yín, nínú ilé yín ní àwọn ọdún tó ti kọjá sẹ́yìn.
your wife is not giving you joy.
Ọkọ rẹ tàbí aya rẹ kò fún ọ ní ayọ̀.
Your spouse is not giving you peace.
Ọkọ rẹ àbí aya rẹ kò fún ọ ní àlàáfíà.
It's because you are not hoping in the Lord.
O ò fi ìrètí rẹ sínú Ọlọ́run ni.
If you hope in the Lord, He will fill your family, fill your heart, fill every one of you with joy and peace.
Tó bá fi ìrètí sínú Ọlọ́run, á fi ayọ̀ kún Á fi ayọ̀ òun àlàáfíà á fi kún gbogbo ẹnì kọ̀ọ̀kan, ọkọ, aya, ọmọ.
As you trust in Him, as I trust in Him, that flesh profited nothing.
Bí ẹ ti ń gbẹ́kẹ̀yìn lé, bí àwa pẹ̀lú ti ń gbẹ́kẹ̀lé, pé ẹran ara yìí kò lérè o.
Let me just try it this year.
Ẹ wò ó, ń tẹ́ ẹ bá sọ náà ni pé jẹ́ kí n gbìyànjú rẹ̀ nínú ọdún yìí.
Our counsel is you, please try it this year.
Kẹ́kọ̀ọ́ tí ẹ sọ pé ìgbaninímọ̀ràn àwọn ìyá yìí, jẹ́ kí n fi sí ìṣe nínú ọdún yìí.
Let me just trust God.
Jẹ́ kí n kàn tiẹ̀ gbẹ́kẹ̀ mi lọ́lọ́run yìí.
Let me hope in the Lord.
Jẹ́ kí n kàn fìrètí mi sínú rẹ̀.
Let me just do this thing.
Jẹ́ kí n kàn tiẹ̀ ṣe nǹkan wọ̀nyí.
Whether I will abound in joy and peace.
Bóyá nítòótọ́ ni màá pọ̀ nínú ayọ̀ àti àlàáfíà tó ń sọ yìí.
If I will indeed flow in this hope and peace.
Tó bá yẹ pé nítòótọ́ ni mo pọ̀ sí i nínú ayọ̀ àti àlàáfíà yìí.
I tell you,
Mo sọ fún yín,
you will see His mighty hand because flesh profited nothing.
ẹ rí ọwọ́ Ọlọ́run. Torí wípé ẹran ara kò ní èrè kankan.
The Spirit gives life.
Ẹ̀mí ló ń fúnni ní ìyè.
I'll be back after this time.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
'Cause you're my pretty definition of beauty. Fell in love, but it left me lonely. Tried to trust, but it burned me slowly. I didn't know what I was looking for till I found her. I'm a mess. There was nothing about that love that made sense. I was stressed till I found her.
You are welcome back.
Ẹ mà káàbọ̀ o.
Before the break,
Ká tó dánu dúró,
we were talking about Romans chapter 15, verse 13.
À ń sọ̀rọ̀ lórí ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13.
That you should hope in the Lord
Pé kí a ní ìrètí nínú Ọlọ́run.
because He's the God of hope.
Torí òun gangan ni Ọlọ́run ìrètí.
He's able to fill your heart
Òun ní agbára láti fi kún inú ọkàn wa ayọ̀ àti àlàáfíà.
with joy and peace. As you trust in Him this year, as you trust Him this year, as you trust Him this year, as you make up your mind, it is only you, God, this year.
Bí a ti ń gbẹ́kẹ̀ wa lé e. Bí a ti ń gbẹ́kẹ̀ wa lé nínú ọdún yìí. Bí a ti ń gbẹ́kẹ̀ wa lé nínú ọdún yìí. Bí a ti ń pinnu nínú ọkàn wa pé ìwọ nìkan ni o Ọlọ́run.
I've trusted my flesh in the time past.
Èyí tí mo gbẹ́kẹ̀ mi lé ẹran ara ó ti tó.
Nothing happened.
Kò kúkú sí ní tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ náà.
This year, let me switch to you.
Ṣùgbọ́n lọ́dún yìí, jẹ́ n yíjú padà sí Ọlọ́run.
Let me hope in you.
Jẹ́ kí n bọ́ Ọlọ́run rìn.
Let me trust in you.
Jẹ́ kí n gbẹ́kẹ̀ mi lé Ọlọ́run.
Oh, and let me see whether I will flow, overflow in the hope and in the peace and the joy of God.
Bóyá ayọ̀ á lè kún inú mi, àlàáfíà sì kún inú mi lọ́pọ̀lọpọ̀.
Because the power of the Holy Spirit will give it to you.
Torí agbára Ọlọ́run tó ń bẹ nínú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló máa fi ohun tí à ń sọ yìí fún yín.
He will give it to you, my listener.
Òun ló máa fi fún yín, ẹ̀yin olùgbọ́ mi.
Then you have a testimony.
Ẹ wá ní ọ̀rọ̀ ẹ̀rí.
As the book of Psalm 23 says,
Gẹ́gẹ́ bí ìwé Sáàmù orí 23 ṣe wí pé,
My dear listener,
ẹ̀yin olùgbọ́ mi,
God wants to do something in your life this year.
Ọlọ́run fẹ́ ṣe ohun kan, ohun ọ̀tun kan nínú ayé rẹ nínú ọdún yìí.
Verse 1 says, "The Lord is my shepherd.
Ẹsẹ̀ àkọ́kọ́ ní Ọlọ́run ni olùṣọ́ àgùntàn mi, Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
I will not want."
Èmi kì yóò ṣe aláìní.
Ah, this year, God does not want you to spend it as the previous years.
Gbọ́, ọdún yìí kì í ṣe ọdún tọ́lọ́run fẹ́ kó o lò bó ti lo ọdún tó kọjá.
Hope in the Lord.
Jọ̀ọ́ fi ìrètí rẹ sínú Ọlọ́run.
Please, dear sister, dear brother,
Ẹ̀yin arábìnrin, ẹ̀yin arákùnrin, ẹ fi ìrètí yín sínú Olúwa.
hope in the Lord. Please hope in the Lord.
Jọ̀ọ́ fi ìrètí rẹ sínú Olúwa.
God wants to do something in your life.
Ọlọ́run fẹ́ ṣe ohun kan nínú ayé rẹ.
And I am telling you, He wants to make you happy
Èyí làwa sì ń sọ fún yín. Ó fẹ́ mú inú rẹ dùn.
because He's the good shepherd.
Torí òun lolùṣọ́àgùtàn rere.
My good shepherd.
Olùṣọ́àgùtàn mi rere.
Your good shepherd.
Olùṣọ́àgùtàn rẹ rere.
You will not want.
O ò ní ṣe aláìní o.
You will not want this year.
Nínú ọdún yìí, o ò ní ṣe aláìní ohunkóhun.
In the mighty name of Jesus, you will not want.
Ní orúkọ Jésù, o ò ní ṣe aláìní.
You will have abundance as you hope in Him and as you trust in Him.
Wàá ní lọ́pọ̀ lọ́pọ̀ bí o ti ń ní ìrètí nínú rẹ̀, bí o sì ti ń gbẹ́kẹ̀lé e.
You will abound in joy and peace in the Holy Spirit.
Wàá pọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Á sì fi ẹ̀mí mímọ́ rẹ̀ kún ọ.
Those problems you are facing spiritually,
Gbàgbé ohunkóhun tí ò ń bá pàdé ní ti ìdojúkọ ní ti ẹ̀mí.
as you hope in the Lord, as you trust in Him, you will abound in joy and peace
Bí o ti ń ní ìrètí nínú Ọlọ́run, bí o ti ń gbẹ́kẹ̀lé Ọlọ́run, wàá lè máa pọ̀ sí nínú ayọ̀ àti àlàáfíà nínú ẹ̀mí mímọ́.
in the Holy Spirit. You see, you begin to pray.
Wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
You begin to read the Word of God.
Wàá bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run.
Sin, you will hate sin.
Wàá wá kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, wàá kórìíra rẹ̀.
You will begin to walk according to His will.
Wàá wá máa rìn gẹ́gẹ́ bí pípé ìfẹ́ Ọlọ́run.
Then He will show Himself that He's the good shepherd.
Á wá fara rẹ̀ hàn pé òun gangan ni olùṣọ́ àgùntàn rere.
You will not want.
O ò ní ṣaláìní ohunkóhun.
The Bible says He makes me to lie down in green pastures.
Bíbélì wípé ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
He will make you to lie down.
Á mú kó dùbúlẹ̀.
As He led that sister who makes akara and became so great,
Ẹni tó tọ́ ọmọbìnrin yẹn sọ́nà tó bẹ̀rẹ̀ sí dín àkàrà tó di ńlá,
He will lead you too.
Á tọ́ ìwọ náà.
He wants to make you to lie down in green pasture.
Ó fẹ́ mú kó dùbúlẹ̀ sí pápá oko tútù.
He wants to lead you beside the still water.
Ó fẹ́ mú ọ lọ sí ìhà omi tó dákẹ́ rọ́rọ́.
He wants to satisfy your longing soul.
Ó fẹ́ bá gbogbo àìníyàn ìpòǹgbẹ ọkàn rẹ yẹn, ó fẹ́ bá pàdé.
Our God is not wicked.
Ọlọ́run wa ò ń ṣòróró.
We are the cause.
Àwa gangan ni a kù sí lọ́wọ́ bí a bá kù díẹ̀ káàtó.
Please, let us shift our focus to Him.
Ẹ jẹ́ ká gbé ojú wa ró sí Ọlọ́run yìí.
Let us hope in Him.
Ẹ jẹ́ ká ní ìrètí nínú rẹ̀.
And let us put our total trust in Him.
Ẹ jẹ́ ká fi gbogbo ìgbẹ́kẹ̀lé wa pátápátá sínú rẹ̀.
He will restore our soul
Á tu ọkàn wa lára.
because He will give you those things that you needed.
Torí gbogbo ohun tá a nílò pátá ló máa fi fún wa.
And He will lead you on the path of righteousness
Á wá máa darí wa sí ipa ọ̀nà òdodo.
as you hope in Him, as you trust Him, as I hope and trust in Him.
Bí a ti ń gbẹ́kẹ̀ wa lé bí a ti ń sinmi lé e. Àní bí èmi ti sinmi tí mo sì gbẹ́kẹ̀lé e.
He will lead us on the path of righteousness
Á darí wa sí ipa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
for His name's sake. Hey, then that word, don't think you won't go through some things.
Má wàá rò wípé ò ní la àwọn nǹkan kan kọjá o.
David said,
Dáfídì wípé,
"Yes, though I walk through the valley of the shadow of death,
ó ní bí èmi tilẹ̀ ń rìn láàrin àfonífojì òjìji ikú, mi kò ní bẹ̀rù ibi kankan,
I will fear no evil, for you are with me.
nítorí tí ìwọ wà pẹ̀lú mi.
Your rod and your staff,
Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ wọ́n ń tù mí nínú.
they comfort me." Our God will comfort you.
Ọlọ́run wa yóò tù ọ́ nínú.
He will be with you.
Á wà pẹ̀lú rẹ.
He will be with us too.
Á wà pẹ̀lú gbogbo wa.
In all things, He will be our shield.
Á jẹ́ ààbò wa.
He will be our buckler.
Á jẹ́ odi wa.
And the next verse says, verse 5, "You prepare a table before me
Ó ní ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi.
in the presence of my enemy." God will prepare a table for you this year in the presence of your enemy.
Olúwa yóò tẹ́ tábìlì sílẹ̀ fún ọ ní ojú àwọn ọ̀tá rẹ ní nínú ọdún yìí.
My dear listener, the thought He has for you is the thought of peace and thought of joy.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olùgbọ́ mi, èrò tó ní fún ọ nínú ọdún yìí, èrò rere ni Èrò ayọ̀ ni.
If you can only hope and trust in Him,
Tó bá lè ní ìgbẹ́kẹ̀lé kó sì ní ìrètí nínú rẹ̀.
then He will prepare food for you in the presence of your enemy.
Nítorí náà, á wá tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún ọ lójú àwọn ọ̀tá rẹ.
I don't know what your fears has been.
Èmi ò mọ kí ni èyí tó ń bà ọ́ lẹ́rù.
But wait, you've been saying, "Oh, it is enemy, household enemy. This one is not happening. That is not happening."
O lè ti máa sọ pé gbogbo àwọn ọ̀tá wọ̀nyí, ọ̀tá ìdílé yìí, ọ̀tá ìdílé bàbá, eléyìí ò ṣẹlẹ̀, tọ̀hún ò ṣẹlẹ̀.
He will prepare a table for you
Á wá tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ fún ọ lójú àwọn ọ̀tá yìí ní náà ni.
in the presence of your enemy. He will anoint your head with oil.
Á wá fi òróró kún ọ.
Hey, you will start shining.
Wàá wá bẹ̀rẹ̀ sí dán.
He will anoint me with oil.
Á fi òróró kún ayé mi.
I will begin to shine.
Àìmí náà bẹ̀rẹ̀ sí fi ògo hàn.
Everyone will begin to shine.
Gbogbo wa bẹ̀rẹ̀ sí fi ògo Ọlọ́run hàn.
The glory of God will be seen in us.
Ògo Ọlọ́run yìí ni a ó rí nínú wa.
That is what God wants from us.
Eléyìí gan lolúwa ń retí lọ́wọ́ wa.
Then we will be able to say,
Àwa lè sọ báyìí pé, nítòótọ́,
surely God's goodness,
ire Olúwa, àtàánú Olúwa,
God's mercy, oh, shall follow me
òun ni yóò máa tọ̀ mí lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé mi.
all the days of my life, and I will dwell
Èmi yóò sì máa gbé
in the house of the Lord forever.
nílé Olúwa títí láéláé.
That is his thought for you.
Eléyìí ni èrò tó ní fún ọ.
That is his thought for me.
Eléyìí ni èrò tó ní fún mi.
Dear listener,
Ẹ̀yin olùgbọ́ mi.
hey, dear listener, this is the time to help you.
Ẹ̀yin olùgbọ́ mi. Ó jẹ́ àkókò ìrànwọ́ fún ọ.
This is the time to be your shield.
Ó jẹ́ àkókò láti pé kó jẹ́ ààbò rẹ.
He will do it in our life.
Á ṣe é nínú ayé wa.
All we need to do is to be serious with Him.
Ohun kan tá a nílò náà ni pé ká ṣàmúra tán pẹ̀lú rẹ̀.
The Spirit will give you life.
Ẹ̀mí á fún wa ní ìyè.
Will give me life.
Á fún èmi pẹ̀lú ní ìyè.
Because flesh profited nothing.
Torí wípé ẹran ara kò ní èrè kankan.
It shall be well with you.
Bẹ́ẹ̀ ni yóò sì dára fún wa.
From I, your regular hostess, BC Olowo, and
Rẹ̀mí Àfọlábí.
We love you with the love of Christ. The same time next week.